Orúkọ mi nípa oore ọ̀fẹ́ Kristi ní àpọ́stélì àti ọ̀jọ̀gbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run Johnson Ọláyínká Afọlábí, tí gbogbo ayé mọ̀ sí Òkòtó Jésù. Tí Ọlọ́run ní gbogbo agbára, ògo sì ni fún orúkọ rẹ̀. Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, gbogbo ọmọ Nàìjíríà pátápátá, mo kí yín ní orúkọ Olúwa. Mo fẹ́ kí ẹ fi etí àti ọkàn àti ara balẹ̀ gbọ́ ìgbésẹ̀ tí ó kàn látọ̀dọ̀ Ọlọ́run wá fún orílẹ̀-èdè yìí, àti pé kí nìdí tí nǹkan wọ̀nyí fi ń ṣẹlẹ̀. Lójú ọ̀pọ̀lọpọ̀, ó dàbí pé àbí Ọlọ́run ò rí orílẹ̀-èdè yìí ni, àbọ́lọ́run ò mọ nǹkan kan nípa orílẹ̀-èdè yìí ni, àbọ́lọ́run fẹ́ kí orílẹ̀-èdè yìí wà nínú wàhálà lọ títí láéláé. Bẹ́ẹ̀ kọ́ o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ìmọ̀ sí Ọlọ́run. Mo sì fẹ́ kí ọmọdé àti àgbàlagbà ó kíyèsí dáadáa, ó jẹ́ ìmọ̀ sí Ọlọ́run. Gbogbo ọdún tó kọjá kò fagbára sí àlàáfíà. Bí ti COVID-19 ti ń ṣe tiẹ̀ ni àwọn agbésùmọ̀mí àti gbogbo nǹkan tó ń lọ wọ̀nyí ń ṣẹlẹ̀ bákan náà. Nígbà tó di October, mo ń ṣe ìsọjí kan gẹ́gẹ́ bí ìṣe wa ní ọdọọdún. Níbẹ̀ ni Olúwa ti jáde sí gbogbo ayé pé.
Ẹ gbórin tó ló wá ń kọ sí mi létí ni. Ẹ gbọ́ bó ṣe kọ́.
Olúwa yóò rìn, Olúwa yóò sọ̀rọ̀.
Bólúwa bá sọ̀rọ̀ tán, Olúwa yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúwa yóò jọba. Olúwa yóò rìn, Olúwa yóò sọ̀rọ̀. Bólúwa bá sọ̀rọ̀ tán, Olúwa yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Olúwa yóò jọba.
Ó Olúwa yóò rìn, Olúwa yóò sọ̀rọ̀, Olúwa bá sọ̀rọ̀ tán, Ọlọ́run yóò jọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Olúwa yóò jọba. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lóòótọ́, kí a má wulẹ̀ máa yọ ara wa lẹ́nu. Nígbà díẹ̀ sí, ní àkókò díẹ̀ sí, ní ọ̀sẹ̀ díẹ̀ sí, ní agbára ọ̀gá ògo, Ọlọ́run yóò kéde orílẹ̀-èdè Nàìjíríà tuntun. Orílẹ̀-èdè Nàìjíríà tuntun yóò ṣẹlẹ̀. Ṣé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láti bí ọdún mélòó kan sẹ́yìn yìí, gẹ́gẹ́ bí mo ti wí, ìmọ̀ sí Ọlọ́run ni. Gbogbo rẹ̀ yóò wá sópin láìpẹ́. Kì í ṣe oṣù, láìpẹ́ ni, kì í ṣe oṣù rárá. Orílẹ̀-èdè yìí kò ní di ti ẹlẹ́sìn kan. Gbogbo àwọn tó ń gbégbèsè pé kí a ní orílẹ̀-èdè Yorùbá, ká ní orílẹ̀-èdè Ìgbò ti Biafra, ohun tó dáa lẹ́ ń gbé ìgbésẹ̀ fún. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ òótọ́ kan tó lágbára fún gbogbo wa. Ẹ má sì ka òótọ́ mi sí bíbá mo jẹ́ òṣìkà àbí mi ò fẹ́. Níwọ̀n ìgbà tí mo jẹ́ ọmọ orílẹ̀-èdè Yorùbá, mo gbọ́dọ̀ gbàgbọ́ kí n fara mọ́ ìfẹ́ kí orílẹ̀-èdè Yorùbá ó wà. Ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa dáadáa. Orílẹ̀-èdè Yorùbá yóò dá dúró tó bá yá ní agbára Ọlọ́run. Ìgbò náà yóò dá dúró ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹ gbọ́ mi, kì í ṣe ní ìsinsìnyí. Orílẹ̀-èdè Yorùbá ò ní dá dúró pẹ̀lú ogun àti ìjà àti wàhálà lónírúurú ọ̀nà. Orílẹ̀-èdè Ìgbò ò ní dá dúró pẹ̀lú wàhálà àti jàgídíjàgan. Ọlọ́run yóò mú orílẹ̀-èdè yìí wá sípò àlàáfíà padà. Àwọn abẹ́rẹ́ tátà tó ṣe é pọ̀ pọ̀ láti ìbẹ̀rẹ̀ á tún máa ṣe pọ̀. Nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe pọ̀, ẹ kíyèsí ọ̀rọ̀ Olúwa o, orílẹ̀-èdè yóò wá di tuntun.
Ìyanu ó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí débi pé níbi tí orílẹ̀-èdè Nàìjíríà máa dá dé, wọ́n á máa pé wo, wọ́n á máa wo àwòkọ́ṣe wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ Olúwa ni mò ń sọ fún wa o. Wọ́n á máa wo àwòkọ́ṣe wa lórílẹ̀-èdè Nàìjíríà pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà ló tún dà bí eléyìí? Ṣé òun ló tún dùn bí eléyìí? Àwọn ọmọ orílẹ̀-èdè tó ti sá lọ nígbà tí wàhálà ń ṣẹlẹ̀, wọ́n tún wá padà wá. Àwọn tó wà lókè òkun tó máa sáré wálé pé a fẹ́ lọ sí orílẹ̀-èdè wa láti lọ jòkóó níbi tọ́lọ́run máa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe dé. Nígbà tí àtúnṣe ìbá wáyé tán, tí ohun gbogbo ń lọ láyọ̀ àtàlàáfíà, tí ò sí ìyọnu, nígbà yìí ni ìjókòó fún pínpín sẹ̀ lè wáyé. Kéde ẹ̀sẹ̀ pé ó máa yá, torí ara ó tu ẹni gbogbo ènìyàn, ara ó tu gbogbo ènìyàn, àtọmọdé àti àgbà. Ìyẹn lẹ́yìn wàhálà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ẹnikẹ́ni má rò pé wàhálà yìí lọ títí o, ó ti fẹ́rẹ̀ tán. Ọlọ́run mọ̀ sí àwọn nǹkan kan, àwọn gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìmọ̀ sí Ọlọ́run tó jẹ́ ló fi ń ṣẹlẹ̀. Tí ò bá dẹ̀ ṣẹlẹ̀, ìtura tó ń bọ̀ fún orílẹ̀-èdè yìí kò ní wáyé. Torí náà, àtọmọdé àti àgbà tó ń gbàdúrà, àtọkùnrin àtobìnrin tó ń gbé ìgbésẹ̀, ẹ máa tẹ̀síwájú. Ọlọ́run wà pẹ̀lú wa. Ìjọ Ọlọ́run, ẹ máa gbàdúrà. Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. Ọmọdé àti àgbà, onílé àti àlejò, ẹ máa gbàdúrà. Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹnikẹ́ni má bẹ̀rù, kí ẹnikẹ́ni má fòyà, torí ogun yìí ó tán láìpẹ́. Èmi ò sọ pósù, mi ò sọ pósù, mi ò sọ pósù méjì, mi ò sọ pọ́dún gan, ṣùgbọ́n ní ọ̀sẹ̀ díẹ̀ sí, Ọlọ́run yóò gbé ìgbésẹ̀, ìṣẹ̀lẹ̀ yóò ṣẹ̀, ogun yóò kásẹ̀, ọwọ́ Ọlọ́run yóò ṣe ìyanu, ogun yóò papòdà, ògo yóò jókòó, ìtura yóò jókòó, ọlá Ọlọ́run yóò jókòó, ìbùkún Ọlọ́run yóò jókòó. Kì í ṣe ọjọ́ pípẹ́, láìpẹ́. Ṣùgbọ́n àtà ń gbàdúrà, ká má dẹ́kun àti máa gbàdúrà, ká má dẹ́kun àti máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ìjà dákẹ́ káyé sọ pé orílẹ̀-èdè ti bàjẹ́, orílẹ̀-èdè yóò lè dá mọ́. Mi ń sọmọ Nàìjíríà, ẹ mọ́ sọ bẹ́ẹ̀. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo wa. Ìjà ló dé lórí ìdòwe. Orílẹ̀-èdè Nàìjíríà ó padà dúró, yóò dúró oore, yóò dúró ọlá, yóò dúró ọrọ̀. Ọlọ́run máa gbé ìgbésẹ̀ tuntun láti fi wá sí ọ̀kan padà. Kì í ṣe pé ó lè wù mí bẹ́ẹ̀, kì í ṣe pé ó dẹ̀ lè wù ìwọ náà bẹ́ẹ̀, ṣùgbọ́n bó ṣe wù Ọlọ́run nìyẹn. Ẹ mọ̀ sí nígbà ọmọ Yorùbá ni mí, mi ò lòdì sí ìpínlẹ̀ Yorùbá, ṣùgbọ́n bí Olúwa ti fẹ́ ni mo sọ fún yín yẹn. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ẹ ó mọ òdodo Olúwa. Ìwé Òwe orí 14 ẹsẹ̀ 32, ó ní òdodo ní gbé orílẹ̀-èdè lékè. Ní nǹkan bí 43 ọdún sẹ́yìn, mo ṣe àwo orin kan jáde nígbà yẹn, àwo la sì ń ṣe àti dekiset. Orin yẹn lọ báyìí pé ṣàánú bàbá. Orin yẹn sọ tẹ́lẹ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí. Ṣàánú ọmọ, ṣàánú ẹ̀mí mímọ́, kó darí ẹ̀ṣẹ̀ jì gbogbo wa. Gbogbo wa ló ti ṣẹ̀ tí a ti kùnà ògo Ọlọ́run. Ọlọ́run ti fojú àánú wò wá nísìnyí. Àkókò òmìnira orílẹ̀-èdè yìí ti tó báyìí. Ọdún tó kọjá kọ́ ni wàhálà orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀. Kìí ṣe ọdún karùn-ún sígbà tá a wà, ó ti pẹ́ tó ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n oríta tó dé yìí, ẹ̀gbọ́n tó tún kọjá de. Olúwa yóò rìn, Olúwa yóò sọ̀rọ̀, bólúwa bá sọ̀rọ̀ tán, Olúwa yóò jọba lórílẹ̀-èdè Nàìjíríà yìí, Olúwa yóò jọba. Olúwa ti sọ̀rọ̀, Olúwa ti rìn, ó kù kó jọba, yóò sì jọba. Orílẹ̀-èdè ò ní jẹ́ ti ẹlẹ́sìn kan, fún ògo ìhìnrere, fún ògo ọlá rẹ̀ àti agbára rẹ̀. Kì í ṣe nípa agbára òkùnkùn bí kò ṣe nípa agbára Ọlọ́run. Ìyà ẹ̀ṣẹ̀ ti tán, Ọlọ́run ò bínú sí orílẹ̀-èdè yìí mọ́. Ẹ já tẹ̀síwájú ní gbígba àdúrà fún orílẹ̀-èdè yìí.
Kò ní bàjẹ́ fún wa, àlàáfíà fún wa ní orúkọ Ọlọ́run Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.